Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mustapha Sego, ọmọ Ìjù, ọmọ Ìjà. Bọ́mọdé máa wí o, tẹ̀sí ní, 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 tẹ̀sí ní. Bàbá Ìwárí. Bàbá máa wí o. Ọlọ́run ti ṣe ìrọ̀rùn ló bá dé. Ìjù ìjà ikú dẹ́rẹ́jì. Bẹ́ẹ̀ mi. Yẹ̀wò lè ṣe wọn náà ṣe kiri. Ṣé wọn náà ṣe kiri? Ìdírísù ìdí. Ṣé wọn náà ṣe kiri? Àwọn ọlọ́gbọ̀n rẹ̀. Bàbá bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni o, ìwọ la bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Bàbá bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni o, ìwọ la bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni o, bàbá bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni o. Aṣíwájú lè ní mọ̀, Àkànbí lè ní mọ̀. Sọ́jà Àkànbí náà, bàbá bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ìjù Ṣẹ́gun ẹ ṣẹ̀ṣẹ̀ dúkọ̀ fún bàbá mi ṣe. Ajagungbadé mi ṣẹ́gun. Bàbá ojú ni báwọ̀ sí èwe ni kò ní báwọ̀ sí àgbà. Ọmọ tàwa ni. Ṣẹ́kò ṣẹ́kò ṣẹ́kò. Di méjì máa wọlé ọmọ bá kọ́. Di méjì máa wọlé. Àwọn tàdé kò róye wà ní orí ọ̀. Méjì àwọn tàdé kò róye wà. Jìmí bẹ́ńsì o. Jìmí bẹ́ńsì o. Àjíà àjíà àjíà. Ọjọ́ Monday. Ọjọ́ Tuesday. Ọlọ́wọ́ bá ṣe. Kòtò rẹ̀. Mr. Abiodun, Your Excellency. Ọlọ́run ọba ṣe aṣojú náwó tẹ̀sí sókè tẹ̀sí ní tẹ̀sí ní. Ètò rẹ̀. Aṣíwájú ọmọ ọ̀rá ayé lé o. Ọba pé kò dùn sílẹ̀ tó tẹ́ nílé lórí. Káni ọba sùn lé. Ìrọ̀nà pa bí pẹ́pẹ́yẹ bá jòkó ta omi ní omi sùn. Òbí ajá ló padà lẹ́kùn ní bùbá. Kí ló ń bá wọn jà? Ẹ kú àtàárọ̀. Ara ń tá a bá wá bí tá a wá sọ rèé. Àyìndé wá sí ìwà arábá ń bí ọmọ mi. Torí bó bá di Sátọ̀dé iwájú tá a máa dìbò. Opportunity tá a ní ká lò lẹ́ǹkan ṣoṣo yẹn o.
Tá a bá ti dìbò ọ̀hún tán láti gbà yẹn níjọ́ kejì, ẹ̀rí ti dé gbogbo ọmọ Nàìjíríà. Torí ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Akànbí Adémọ̀nà aṣíwájú. Àkànbí olódòdó. Ọ̀rọ̀ àwọn gbogbo ọmọ kéékèèké nílẹ̀ yìí, òun ló dá síwájú lógún. Torí bó máa ń sọ̀rọ̀ youth, àwọn náà ló lè ní, àwọn náà ló lọ́la. Ìwé nìkan kan bá a ṣe ń kàwé, àwọn tí ò lọ́pọ́tínítì láti kàwé, ètò iṣẹ́ pẹpẹtẹ o, ètò iṣẹ́ pẹrẹpẹtẹ fóníkálukú. Àwọn àgbẹ̀ ní inú oko, àwọn artisan tó ti kọ́ṣẹ́ parí. Hello. Ó ti lè sọ̀rọ̀ jù. Lágbára Ọlọ́run ọba o, àní ṣe lásán. Torí bá a bá sọ opportunity yìí wọlé, aṣíwájú bá jọ lórí. Àyìndé Wàsíù mi ayé ti dá. Aṣíwájú ló lè ṣe, òun ló lè ṣe. A ti ń yan lórí ní Nàìjíríà ló lè ṣe. Àlá ti ń yan lórí ní Nàìjíríà.
Aṣíwájú ló lè ṣe.
Wàsíù Àyìndé, Yorùbá máa ló kàn.
Aṣíwájú ló lè ṣe.
Adúró ta Haúsá, wọ́n ṣe tiwọn ní Nàìjíríà.
Aṣíwájú ló lè ṣe.
Àwa ló kàn sí Àyìndé Wàsíù.
Aṣíwájú ló lè ṣe.
Ẹ fi gbogbo ara dìbò náà, ẹ di kókún kókún bámúbámú. Àwa ló kàn sí Àyìndé Wàsíù.
Aṣíwájú ló lè ṣe.
Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé.
Aṣíwájú ló lè ṣe.
Bọ́lá Tinubu mọ̀nà, òun ló yẹ ká tẹ̀lé.
Aṣíwájú ló lè ṣe.
Gbogbo èdè tó ń gbé nù ìjọba, ó yẹ wáyé kí Àyìndé àwa mọ̀.
Aṣíwájú ló lè ṣe.
Gbogbo àbúrákádàbà èké ìlú ìjọba, ó yẹ wáyé kí Àyìndé àwa mọ̀.
Aṣíwájú ló lè ṣe.
Bákọ̀bí bá wọlé, ayé ti já sí ọ̀rọ̀ Àyìndé Wàsíù.
Aṣíwájú ló lè ṣe.
Gbogbo Yorùbá lápapọ̀ látẹ̀kọ́ kọjá dé lọ́rìn Àyìndé Wàsíù.
Aṣíwájú ló lè ṣe.
Ìlọrin dé Kogi Àyìndé Wàsíù.
Aṣíwájú ló lè ṣe.
Wọnú Èkìtì gbàbẹ̀ kọjá sẹ́dọ̀ wá sókùn stéètì wọn bí gbàbí kọjá sí Ṣakí lọ́sọ́mọ ṣẹ́gbẹ́tọ́ Àyìndé ọ̀nà pọ̀.
Aṣíwájú ló lè ṣe.
Bàbá sí gbogbo ojú ọ̀nà wọ̀nyí, ọrọ̀ ajé wa lọ débi Àyìndé mímọ́.
Aṣíwájú ló lè ṣe.
Nígbà yẹn a ti pín káríkárí, a ti pín dọ́gba dọ́gba.
Aṣíwájú ló lè ṣe.
A ti pín dọ́gba dọ́gba.
Aṣíwájú ló lè ṣe.
Àkànbí pẹ̀lú Ṣètìmá.
Àwọn ló lè ṣe.
Àkànbí pẹ̀lú Ṣètìmá.
Àwọn ló lè ṣe.
Torí ìdí èyí, ẹ jáde ká ẹ lọ dìbò sọ̀rọ̀. Ẹ lọ dìbò sọ̀rọ̀. Ìyẹn ló kàn yìí. Ẹ jáde ká ẹ lọ dìbò sọ̀rọ̀. Ẹ rán síwájú iṣẹ́. Àjẹṣe yẹn lájẹ, àjẹṣe yẹn lájẹ pé. Àjẹṣe yẹn lájẹ. Àwọn tó ti Ṣolórí nílẹ̀ yìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.